Ẹ̀ lajúlẹ̀ gbogbo wa ní Òṣogbo. Ọba Áfíríkà agbára lẹ́nu mi, ẹ̀sùn jẹ́ lọ́ba gbogbo Áfíríkà. Ọba gbogbo Áfíríkà ní adé pẹ́ lórí bàtà pẹ́lẹ́sẹ̀ ọba. Àrọ́bà fi ojú tì í o, bóyá ìwálẹ̀ wà nílùú ni. Àbábàdé wọ̀lú ẹ̀ lajúlẹ̀ gbogbo wa ní Òṣogbo. Ẹ̀sùn jẹ́
Àrọ́bà fi ojú tì í o.
Bóyá ìwálẹ̀ wà nílùú ni.
Àbábàdé wọ̀lú ẹ̀ lajúlẹ̀ gbogbo wa ní.
Sọjí máa gbọ́ná, wọ́n wọ bàtà bí ọ̀bọ. Wọ́n wọ aṣọ bí ọ̀bọ. Wọ́n wọ gèlè bí ọ̀bọ. Èèyàn gbogbo Áfíríkà. Fẹ́mi Adébáyọ̀. Èèyàn gbogbo Áfíríkà. Wọ́n wọ bàtà bí ọ̀bọ. Àrọ́bà tí ojú tì wọ́n o. Bóyá ìwálẹ̀ wà nílùú ni. Àbọ̀bàdé wọ̀ nílùú ọ̀la. Aláṣẹ kí àti àti Adédìméjì. Wọ́n sọ ní ọmọ bá fẹ́ nílà ọba ọba aláṣẹ ìlà ọba ẹ̀sìn ìlà ọba. Àti Adédìméjì máa gbọ́ná. Ọmọ lórí ìwé lórí ọ̀nà wọlé kìtì. Aláṣẹ kí á ti náwó. Èèyàn sanwó ọba lọ́wọ́lọ́wọ́. Kíá ó sanwó gbogbo Áfíríkà TV lọ́wọ́. Ọba tó tó kí àró. Ọba rẹ̀ ní oṣù. Sọjí ẹni bá òbí ọba. Ẹni bá òbí ọba. Ọmọ mi kò ń sóde.